Otasansan rédíò and TV.
Ìfẹ́ tá a fàdíẹ̀ ò dénú ibi ká pàjẹ́ lọ́mọ ni. Irú ikú wo ló pa Mohbad? Ta ló pa Mohbad? Ẹ̀yin tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní wo prógáàmù yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe àyè kíákíá kíákíá. Justice for Mohbad. Ah, ẹyẹlé ti ń tàn tẹ́lẹ̀, adìẹ ń tàn tẹ́lẹ̀, ẹyẹlé ti tẹsẹ̀ bọ́ báyìí. Justice for Mohbad tẹ́ ẹ rí yẹn, ẹ̀ẹ̀ka dáadáa ni, kì í ṣe justice for Mohbad nìkan ló wà ńbẹ̀. Justice for gbogbo àwọn upcoming artists, justice for gbogbo àwọn artists, justice fún gbogbo àwọn ọ̀dọ́ wa tí ń kọrin, justice fún gbogbo àwọn ọ̀dọ́ wa tí wọ́n lẹ́bùn, justice tí ó gba àwọn ọ̀dọ́ wa kúrò lọ́wọ́ àwọn kìnìún ajégunjẹran tá à ń wò bí èèyàn láwùjọ wa. Àwọn èèyàn tó yẹ ká máa fòrò lé, ṣùgbọ́n tá à ń fi tìlù tìfọ́n kí wọn káàbọ̀. Justice fún wọn ni. Mohbad rọ́pò gbogbo wọn ni. Ọ̀fẹ̀mí ẹ̀ lélẹ̀ ká lè gba gbogbo àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ tí wọ́n ti jìn sínú ọ̀fìn àwọn ẹni bí, ká lè bá àgbà wọ́n kú òun bẹ̀ ni. Ó ní Mohbad fi kú. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ìwé tí Mohbad kọ sí ọlọ́pàá ìpínlẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní on the 27th of June ọdún 2023, nígbà tí Mohbad sáré sọ́tún sáré sósì torí pé ọ̀rọ̀ ayé òun ò yé òun mọ́, wọ́n ti fẹ́ kó òun ọjà wàhálẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń lébù kó òun ó dòkú, torí pé ọmọ òun fẹ́ dọmọ ọlọ́mọ. Ìgbà tí Mohbad rí i pé ìyá òun fẹ́ fojú sunkún òun bọ́rọ̀ ṣe ń lọ yìí, ìgbà tí Mohbad rí i pé wọ́n fẹ́ fọwọ́ ìyà lé bàbá òun léjìká, ìgbà tí Mohbad rí i pé ìyàwó òun fẹ́ dopó, kíá ló pe agbẹjọ́rò, ọbẹ̀ gègé lọ́wọ́ sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó. Ẹ̀yin ọlọ́pàá, ẹ gbà mí o, ẹ jẹ́ ń kà á bó ṣe kọ́ gan-an. Mohbad petition rèé o. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi copy petition tí Mohbad kọ hàn yín. Ẹ̀yìn copy petition tí Mohbad kọ sílé ọlọ́pàá ìpínlẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lélẹ́yìí, torí pé àwọn tí a fẹ́ kí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, wọ́n pọ̀ díẹ̀. Àwọn tí àwọn ọlọ́pàá ó bá wa gbé lórí ikú Mohbad, wọ́n pọ̀ díẹ̀. Kódà wọ́n bá wa gbé ọlọ́pàá gan-an. Iléeṣẹ́ ọlọ́pàá tó gba petition yìí tí ò ṣe nǹkan kan lórí ẹ̀ tí Mohbad fi kú, àwọn gan-an ó yẹ kí wọ́n question àwọn gan-an kàn gan káwọ́ pọ̀n ìrojọ́. Ìyá tó bí Mohbad, ó yẹ káwọ́ pọ̀n ìrojọ́. Bàbá tó bí Mohbad, ó yẹ káwọ́ pọ̀n ìrojọ́. Ìyàwó Mohbad, ó yẹ káwọ́ pọ̀n ìrojọ́. Kí wọ́n gbé everybody, kí wọ́n gbé everybody, kọ́lọ́pàá ó kó everybody ńlẹ̀. Ẹ ṣe aṣọ yìí, Oríyọmí Túndé o. Kọ́lọ́pàá ó kó everybody, kí everybody ó bẹ̀rẹ̀ sí ní rojọ́ mọ́ra wọn. Ìdí tí ọlọ́pàá tó gba petition, iléeṣẹ́ ọlọ́pàá tó gba petition yìí tó stamp ẹ̀, tí wọn ò fi ní nǹkan kan ṣe lórí ẹ̀ tí Mohbad fi kú, ibi iṣẹ́ dé dúró tí wọn ò fi invite èèyàn kankan, tó sì dákọ àwọn èèyàn kan bẹ̀, bóyá tóbi mọ̀ṣẹ́ bá wí làwọn yẹn ni àmọ́, bóyá tó bá ti gbé àwọn eléyìí tán ń ṣe investigation lọ ni, bóyá wọn ò bá sì mẹ̀dọ̀, bóyá Mohbad ìbá ti kú bó ṣe kú, bóyá ọkàn rẹ̀ ìbá tiẹ̀ balẹ̀ wípé àwọn tí wọ́n ń halẹ̀ mọ́ òun, tí wọ́n láwọn ò lè ń kú ò láyé, ọlọ́pàá ti gbé wọn, bóyá ìbá fọkàn balẹ̀, bóyá ìbá fẹ̀dọ̀ lérí òróǹro, bóyá etí ń romi agábẹ́rẹ́ lásán ìbá ti gbẹ̀mí ọmọ ọlọ́mọ. Ẹ̀ka lẹ́lẹ́ẹ̀kan sí i, Oríyọmí Mọ́njà Hamzat ló kọ bàbá tó bí mi lọ́mọ. Àyájímọ̀gìrì ajámọ́láyà bí àìlówó ló wá sún ní ṣe bí oko onú elike ìwọ̀lú baálẹ̀ ń ṣàyẹ̀wò. Gúdúgúdú ni mí, abẹ ìjákànjàkan à ń bá wí ó sèmí lọ. One with God is majority. Ìgbà tá à ní parọ́, tá a sì ní ṣe nǹkan kan ju òdodo lọ, ìyí náà ni ọmọ fún wa ní ìkìyà nígbà tá a bá ti ṣèké, tá a sì ṣe ọ̀tẹ̀, tá a sì bínú èèyàn kan lórí ọ̀rọ̀ tá à ń sọ. Wọn mọ Mohbad rí o, wọn ò pàdé ẹ̀rí inú ayé, ṣùgbọ́n máa mọ̀ gbórin rẹ̀, bẹ́ẹ̀ sì ni wọn mọ̀ pé òun ní ń kọrin. Ká tó tẹ̀síwájú lórí ètò yìí.
Prayer point kan àkọ́kọ́ rèé o. Ọlọ́run o, má fi kú pòkìkí mi. Jẹ́ kí òkìkí mi ọkàn lójú ayé mi ni. Jẹ́ kí n rí ẹ̀mí lo ògo mi. Ọlọ́run, má fi kú pòkìkí mi. Má fi ikú, má fi fi mí hàn sáyé. Ọlọ́run o, Ọlọ́run fi ikú pòkìkí Mohbad púpọ̀. Èmi á máa gbọ́ orin Mohbad dáadáa, ṣùgbọ́n mi ì mẹ́ni tí ń jẹ́ Mohbad. Kódà láàárọ̀ ọjọ́ tí mo gbọ́ pé Mohbad kú, mo sáré wá orin rẹ̀ pé ta ní jẹ́ Mohbad, sẹ́ni mo mọ̀ ni. Torí tó kọ́kọ́ bà mí nú jẹ́ ni pé gbà tí mo rí i pé ọmọ ọdún 27 ní, 27, ọmọ ọdún 27, ah, aburú ńlá ni, ìbànújẹ́ ńlá ni kí mọ̀jẹ̀sín ó tójú òbí rọ̀rùn. Wọ́n ní kẹ̀lẹ̀bẹ̀ balẹ̀ sára gírí ọlọ́kùnrin lọ́mọ ibi tí nǹkan gbé ń ṣe nínú ara. Ẹ jẹ́ á ka petition náà. Inú oṣù kẹfà ọdún yìí ni wọ́n kọ petition. Èmi nígbàgbọ́ pé àwọn ọlọ́pàá ti ṣiṣẹ́ lórí ẹ̀, ṣùgbọ́n àkàngbọ́ nǹkan kan nínú gbogbo ọ̀rọ̀ tí ń lọ ńlẹ̀. Àgbọ́ bí tó sọ pé àwọn ọlọ́pàá ti gbé àwọn tí ó kọ ọ̀rọ̀ nípa wọn. Bí ọlọ́pàá bá sì ti gbé wọn, mo mọ̀ pé tí wọ́n bá kọ petition against èèyàn bẹ́ẹ̀ yẹn, bail wọn ni wọ́n kọ́kọ́ gbà. Á jẹ́ pé wọ́n já bail báwọn ná, wọ́n jọkọ́ já bail ná, torí wọ́n yọ̀ǹda wọn fẹ́ẹ̀yàn kan ni. Ó lè jẹ́ on personal recognition tàbí kẹ́nìkan dúró fún wọn. Iná fi máa kọ "bail is free". Ní báyìí, ẹ lè tún wọn gbé padà tẹ́ ẹ bá ti gbé wọn tẹ́lẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbé wọn tẹ́lẹ̀, á deserve láti mọ reason tẹ́ ẹ ṣe gbé wọn. Petition yẹn lọ báyìí. June 27, 2023 ni wọ́n kọ petition yìí. Mohbad on June 27, 2023 filed a petition captioned "Petition of Threat to Life, Malicious Damage of Property Valued the sum of ₦5 million, Assault Occasioning Harm, Oppression and Conduct Likely to Cause Breach of Peace against Sam Larry and Oba Elegushi of Etiosa, Lagos State. I am a law-abiding citizen and a musician. Bring to your notice the assault and threats to my life by the above-mentioned persons. On the 25th June 2023, while having a video shoot with another artist by the name Satan Ibile, the above-mentioned persons, numbering about 15, led by Sam Larry Elegushi, invaded the premises with dangerous arms such as guns, cutlasses, etc., where I was shooting videos, and scattered the whole process of the shooting, damaged the equipment I was using for the shooting valued about 5 million naira, and started threatening my life. In the process, they became violent and assaulted. They became violent and assaulted me, and I sustained injuries but narrowly escaped. Attached to the petition are the said pictures. The total amount I paid for the shooting that they destroyed is 8 million naira, which is non-refundable. However, during the assault, they were boasting that they work for Oba Elegushi and that they have been asked to deal with me for reasons best known to them, which to date they are still threatening to kill me if seen. Sir, I call on your good office to save my life from the above mentioned persons and bring them to book. Thank you for your timely intervention. Ẹ jẹ́ ń tú díẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ ń tú díẹ̀ bẹ́ẹ̀.
Bó ti wà nígbà ní ó ń bẹ di
Mohbad ò lè kú gbé. Mohbad ò lè kú gbé. Òkú ajá jẹ̀ kọjá àyè lọ. Spirit Mohbad àti ti Timothy ọjọ́ra wọn púpọ̀. Spirit ẹ̀bá àmọ́ mọ́ wọn lójú ayé, bí wọ́n bá kú tán tí kù wọ́n tẹ́ wọn lọ́rùn, bí wọ́n bá sin wọn, òkùtù wọn lásán wọ́n gbélẹ̀, gbogbo àṣírí ikú wọn ni wọ́n máa tú káàkiri. Hey, Mohbad, ẹni pagúnugún pagúnugún tán, hey, ayé òrójú. Ẹni pàkàlàmọ̀gbó pàkàlàmọ̀gbó tán, ayé ọ̀dẹ̀rùn.
Ẹ̀wọ̀n ẹni bá rí ìṣòro.
Ajá tó pa kuruku mọ́ líìlí, tójú ti mú tẹ̀jẹ̀, tójú ti mú tẹnu lẹ̀jẹ̀ ní ti ń tara rẹ̀ jáde. Wọ́n ní ní ọjọ́ 27 oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀ yìí, ó ní ọmọkùnrin tí wọ́n pè ní Mohbad kọ ìwé ẹ̀sùn ìfẹ̀sùnkàn sí iléeṣẹ́ ọlọ́pàá. Ó ní àwọn èèyàn kan wọ́n wá ba nǹkan ọ̀hún jẹ́, ní tí wọ́n sì bàjẹ́ kò dín ní mílíọ̀nù 5 owó náírà. Ó ní wọ́n dúnkùkù lajà mọ́ ẹ̀mí òun, wọ́n kó àwọn nǹkan tó lè ṣèyàn lọ́sẹ̀, wọ́n kó o wá. Ó ní gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé yìí ó tó tán láti da àlàáfíà ìlú rú o. Ó ní ìwé tó ń kọ yìí, òun kọ láti fẹ̀sùn kan ọkùnrin tí wọ́n pè ní Sam Larry àti ọba Elégùṣì ti Etí Ọ̀sà nípínlẹ̀ Èkó.
Bá gbé tọkọtaya.
Ó ní òun jẹ́ ẹni tó bọ̀wọ̀ fún òfin, bó tiẹ̀ jẹ́ pé olórin lòun. Òun wá fi ń tó iléeṣẹ́ ọlọ́pàá létí wípé òun fẹ́ kí wọ́n wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó ń sọ yìí. Ó wá sọ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ sísàlẹ̀ pé ní ọjọ́ 25 oṣù kẹfà ọdún 2023, ó ní ní àsìkò tóun ya àwòrán orin òun kan lọ́wọ́ pẹ̀lú ẹlòmíì tó náà jẹ́ olórin bíi tòun tórúkọ rẹ̀ ń jẹ́ Satan ìbílẹ̀, àbí Zlatan, Zlatan ìbílẹ̀, Elisa ló ń bí ní sá, Zlatan ìbílẹ̀.
Ṣe láyé.
Ó ní àwọn tó ń darúkọ sókè yìí, ó ní wọ́n tó 15 tí wọ́n kó àwọn èèyàn míì, wọ́n tún kó àwọn èèyàn míì lẹ́yìn tápapọ̀ wọn jẹ́ tó tó 15. Ó ní Sam Larry Ẹlẹ́gùṣì òun ló léwájú wọn. Ó ní wọ́n sì wáá ká àwọn mọ́bi táwọn ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ohun ìjà olóró bíi ìbọn àti àdá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní wọ́n bà gbogbo iṣẹ́ tó ń ṣe jẹ́, wọ́n sì bà irinṣẹ́ jẹ́ pẹ̀lú. Irinṣẹ́ tí wọ́n bàjẹ́ lọ́jọ́ náà kò dín ní ₦5 million owó náírà. Ó ní wọ́n dá wàhálà alẹ̀ débi pé wọ́n fojú òun gbolẹ̀
Nítorí pé o.
débi pé òun farapa lọ́jọ́ náà, díẹ̀ ló sì kù tẹ́mi òun ò bọ́ síbẹ̀. Ó ní gbogbo àwòrán bóun ṣe farapa lọ́jọ́ náà ni lòun fi sínú ìwé ẹ̀sùn yìí. Olówó tó ń san láti ya àwòrán orin òun tóun yà lọ́wọ́ lọ́jọ́ náà ó jẹ́ mílíọ̀nù 8 náírà, owó tóun ò lè gbà padà lọ́wọ́ àwọn tó ń san fún tó ń bí wọn ò ṣe jẹ́ kóun ó ṣiṣẹ́ náà. Ó ní lásìkò tí wọ́n wá kójà bá òun mọ́bi tóun wà tóun ti ṣiṣẹ́ òun jẹ́jẹ́. Ó ní wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ kan lẹ́nu tó lágbára o. Wọ́n ní ọba Elégùṣì làwọn ń ṣiṣẹ́ fún. Ó ní wọ́n sì ti ní káwọn ó rí dájú pé àwọn fojú òun gbolẹ̀, àwọn han òun lè mọ̀ ní gbogbo ibi táwọn bá ti rí òun. Ó ní kódà wọ́n sọ jáde lẹ́nu pé wọ́n ní káwọn gbẹ̀mí òun ni, àwọn ó sì rí pé àwọn gbẹ̀mí òun ní gbogbo ibi táwọn bá ti rí òun. Ó ní fúndìí òun ò kúkú mọ tó ń ṣe fún wọn. Ó ní sáà, mò ń bẹ̀ yín kẹ́ ẹ dákun kẹ́ ẹ lo ọ́fíìsì yín láti fi gba ẹ̀mí mi lẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ gbẹ̀mí mi yìí tí mo ti kọ orúkọ wọn sókè yìí. Ẹ ṣé, mo dúpẹ́ o fún bẹ́ẹ̀ ṣe gbé ìgbésẹ̀ kíákíá tẹ́ ẹ̀ fi ní jẹ́ wọn gbẹ̀mí mi. Kí wọ́n á tẹ̀síwájú, ìṣẹ̀lẹ̀ ńlá kan wá ṣẹlẹ̀ lónìí. Ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ti wá gbé ìgbìmọ̀ kan dìde báyìí lónìí ni o, tí ó ṣèwádìí ikú tí ó pa Mohbad. Wọ́n pàṣẹ fún ọ̀gá ọlọ́pàá pátápátá nípínlẹ̀ Èkó. Ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ Èkó sì ti ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ jẹ́ n ka ìwé tó jáde ní yàjóyàjó báyìí. Following the death of one Ìlérí Olúwa Ọládìméjì tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Mohbad. Wọ́n ní látàrí ikú tó pa Ìlérí Olúwa Ọládìméjì táwọn èèyàn mọ̀ sí Mohbad, ẹni ọdún 27, tó ṣẹlẹ̀ ní ọjọ́ 12 oṣù kẹsàn-án tá a wà nínú ẹ̀ yìí nínú ọdún yìí gangan.
Nítorí pé o.
Wọ́n nítorí pé iléeṣẹ́ ọlọ́pàá rí wípé gbogbo aráàlú ni wọ́n fẹ́ mọ irú ikú tó pa ọ̀dọ́mọkùnrin náà tó sì ká wọn lára púpọ̀. Ìdí rèé tí iléeṣẹ́ ọlọ́pàá fi gbé ìgbìmọ̀ olùtọpinpin kalẹ̀ láti wo irú ikú tó pa Mohbad, kí wọ́n nawọ́ gán gbogbo àwọn èèyàn tí wọ́n bá rí wípé wọ́n lọ́wọ́ nínú ẹ̀, àti àwọn tó bá lè jẹ́rìí, àti àwọn tí wọ́n bá mọ̀ nípa àwọn tí wọ́n pa gan-an.
Gbogbo ẹni tí ó bá ran ìwádìí àwọn lọ́wọ́ pátápátá làwọn ó gbé. Àwọn ó sì lo àwọn irinṣẹ́ ìgbàlódé èyí táwọn fi ṣèwádìí tásìírí ẹni ó pa Mohbad ó fi tú gan-an.
Ọmọ mi, ọmọ mi, bó bá
Wọ́n ní àwọn ibi tí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n gbé sí ọ̀hún fún tí wọ́n dojú iṣẹ́ wọn kọ ni pé bí wọ́n ṣe wú òkú Mohbad bí wọ́n sin sí, bí wọ́n ṣe ṣàyẹ̀wò òkú rẹ̀ lóríṣiríṣi ọ̀nà, bí wọ́n ṣe ṣèwádìí bí ó kú sí gan-an, ilé ìwòsàn tí wọ́n lọ àti àkọsílẹ̀ ilé ìwòsàn tó kú sí pé irú ikú tó pa á nìyí.
gbé tọkọ
Wọ́n ṣe àyẹ̀wò àwọn èèyàn tí wọ́n bá fura sí pé bó o ni wọ́n ṣe ń bá a bọ̀ tẹ́lẹ̀ gan, irú èèyàn wo gan ni wọ́n kán tó fura rú nǹkan báyìí sí wọn. Wọ́n ní gbèdéke àkókò tí wọ́n fún wọn ni pé wọ́n gbọ́dọ̀ jábọ̀, wọ́n ti gbọ́dọ̀ kọ́ jábọ̀ yàjóyàjó láàrin ọ̀sẹ̀ 2. Àwọn èèyàn wo ni wọ́n wá gbéṣẹ́ náà fún? Ẹ kọ́ ọkọ̀ wọn lẹ̀ o, kórúkọ wọn wọ̀wé ìtàn. ACP Saheed Kazeem, Assistant Commissioner of Police Saheed Kazeem, òun ló hẹ́ẹ̀dì ìgbìmọ̀ tí ó ṣèwádìí ikú Mohbad o. CSP Chris Onyeishi, òun náà wà ń bẹ̀. SP Master Alhaji Bunu, òun náà wà ń bẹ̀. Onyeishi, CSP Chris Onyeishi ó wà ń bẹ̀. SP Master Masta Alhaji Bunu, òun náà wà ń bẹ̀. SP Ibrahim A. Yusuf, DSP Ahmed Abdullahi, ASP Ọ̀dẹ́rìndé Gafar, ASP Alabi Bọ́láńlé, ASP Muhammed Yusuf, Inspector Adesida Adefisayo, Inspector Ame Michael, Inspector Oisa Roslyn, Inspector Mayowa Owóẹ̀yẹ àti Inspector Babatunde Victor. Àwọn amòfin, the legal team tí wọ́n tún jọ ṣiṣẹ́ ní SP Cardoso Yetunde Esquire, OC Legal, DSP Umar Bello Esquire, legal officer, ASP Augustine Nwabuisi Esquire, legal officer. Àwọn forensic team, àwọn tí ó ṣe àyẹ̀wò òkú ẹ̀ gangan gangan, CSP Ayitu Akpama, team leader, Inspector Elizabeth Olokode, member, Inspector Queen Agofure, member. Àwọn tí ó ṣiṣẹ́ lórí àyẹ̀wò ikú tó pa Mohbad nìyẹn. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ mi ṣe máa ṣe iṣẹ́ investigation tèmi o.
Wọ́n pa Sẹ̀káríà níta.
Ẹ má gbàgbé pé ìbéèrè lèmi máa ń béèrè. Àwọn thought provocative questions. Àwọn ìbéèrè tí ọmọ béèrè fún answer kíákíá kíákíá. Ṣé a tún béèrè nípa ti Mohbad? Ọ̀ya, ẹ̀jẹ̀ àjọlọ.
Bó ti wà nígbà
Ìbéèrè àkọ́kọ́, tó bá ṣe pé lóòótọ́ ìní Mohbad kọ petition yìí sí iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ọlọ́pàá tó kọ petition, tó gba petition lọ́wọ́ rẹ̀ ń kọ́?
Kátó bá ní ìrìnàjò.
Petition yìí, Alágbọ̀n ni wọ́n kọ sí. Wọ́n dẹ̀ stamp ẹ̀ pé petition yìí dé Alágbọ̀n lóòótọ́. Mo sì mọ̀ pé Alágbọ̀n kì í fi iṣẹ́ ṣeré rárá. Àwọn ọlọ́pàá Alágbọ̀n, wọ́n kójú òṣùwọ̀n. Kí ló ṣẹlẹ̀? Inú oṣù kẹfà ló kọ petition yìí. Ẹ dákun, nínú investigation yín sà, ẹ̀yin tí wọ́n gbéṣẹ́ fún, a fẹ́ mọ̀ wípé bóyá wọ́n ti pe àwọn ẹni yìí lálágbọ̀n, tí wọ́n sì ti fọwọ́ bọ̀wé, táwọn àti Mohbad sì ti jọ fèsì ara wọn, tí Mohbad ti sọ pé ó rí bẹ́ẹ̀ lóòótọ́, tí wọ́n ti jọ jẹ́ sọ fúnra wọn, àbí kò tí ì rí bẹ́ẹ̀, àbí wọn àti ẹ̀ tí ì pé rárá? Ìbéèrè àkọ́kọ́ nù tá a fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ lé lórí.
Ìbéèrè kejì tẹ́ fi bá mi gbé ìyá àti bàbá Mohbad kíákíá.